Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Contribute anything to life wa. For the fact pé bàbá yẹn ṣe, let's say pé sperm donor ni. Let's assume pé bàbá yẹn sperm donor ni. Kó kàn ya Ọlọ́run láàrọ̀. Kó má jẹ́ kó ba tòun jẹ́.
Kò yá Ọlọ́run lára ẹ̀.
Ṣé ti understand?
Ọ̀dọ̀ bàbá yìí lọmọ Àṣàkẹ́, I mean, ọmọ Àṣàkẹ́ ń gbọ́dọ̀ bàbá yìí. Ọ̀rọ̀ yìí ṣe wá rí báyìí, ó ṣe wá ta kókó. Kí lọmọ yẹn ń ṣe lọ́dọ̀ bàbá yẹn tó bá yẹ pé bàbá tí ò dáa ni?
Ó dà ń pé ọmọ Ó dà ń pé ọmọ Àṣàkẹ́ ò gbọ́dọ̀ bàbá Àṣàkẹ́, ọ̀dọ̀ ya títì yẹn nìyẹn ń gbé o. Ọ̀dọ̀ gẹ́ẹ̀lì àdíjá tán ló bí yẹn ló ń gbé o.
Wọ́n lọ́dọ̀ bàbá yẹn ni o, wọ́n lọ́mọ yẹn gan ló máa ran bàbá yẹn lọ́wọ́ nínú ilé.
Wọ́n ní yẹn ń ṣe makeup. Ẹ bóyá kàn máa mú ọmọ yẹn lọ síbẹ̀. Bọ̀ kí ìyá Àṣàkẹ́ ṣe rí káwọn obìnrin ká má máa ṣe pé torí pọ́kùnrin ti ṣe nǹkan kan fún wa.
Ẹ kò yẹ kọ́mọ yẹn lọ síbẹ̀ rárá tí ò bá ready àti tọ́jú bàbá yẹn náà.
Kọ́mọ kíkẹ́ sọmọdé máa lọ dàbí ti Mohbad. If parents are not on the same page, these kids will be so sad.
Wàhálà ni.
Ẹ níwọ̀n kó go through nǹkan ṣẹ́ ní orin kan báyìí tọmọdé ìkan tó kọ "Lonely at the top. Money, money, money."
Lonely, lonely, lonely.
It says a lot.
Money on my mind, money, money.
Ṣé you understand?
Bẹ́ẹ̀ ni, it says a lot.
Yes, money, yes, it says a lot. When I'm watching that lyrics, when I'm listening to that lyrics and watching the video, the guy is depressed. And look lately, Eripe is just a
There was a time tó bẹ̀rẹ̀ sí ń rù. He was becoming lean.
He doesn't look as well as he was when he started. I to understand.
Yes.
He doesn't look as well as when he started.
Yes.
His appearance is just like downgrading.
So he might be carrying some pains. Yeah.
Yes.
Ẹ ṣé ìyá mi. Thank you.
He's having some issues táwọn parents ò mọ̀. Bọ̀ kí ìyá ẹ̀kọ́ máa wò pé ẹ̀kọ́ máa náwó káàkiri. Ìyá Burna Boy àti bàbá Burna Boy, they are still very much together. Kí ẹ jẹ́ káwa àti ìyá àti bàbá ká máa wà ní the same page. Kò mí ìpẹ́ fẹ́ fẹ́ra yín padà. Ẹ máa bára yín sọ̀rọ̀ nítorí àwọn ọmọ yẹn. Ṣé ń gbọ́ àǹtí?
Okay, work about.
Ẹ máa bára yín.
Okay. Ẹ ṣé mà.
Kí lẹ rí mà?
Èèyàn kan tún sọ̀rọ̀ ní ẹ má ṣe advice ẹ jọ̀ọ́ torí time 2 minutes.
Okay mà.
Àwọn èèyàn máa fẹ́ máa pè mí ìdẹ̀fẹ́ pẹ́ jù. Yeah. Èèyàn kan ní kí n play voice note. Work about, thank you very much. Màá lọ check.
Hello, sister me. Good morning, ma, or good afternoon. Let me tell you,
This is sad. This is sad.
This matter is going to be long. I've been telling everybody, old age is real.
Yes. This is a reality now for everybody.
Majority of single mothers are victims of what is going on.
Bẹ́ẹ̀ni.
You know what my late father said, and it's common among our men. Like, don't worry, when the child grow up, he or she will look out for me, will look for me.
Abba baba mo yìí sọ ní last week. Bẹ́ẹ̀ni.
Ah, I am sorry. I stand by Asake o. On this matter, I'm standing with him. Ìgbà tí gbogbo ẹ̀yin ọkùnrin yẹn bá ń jẹ ayé yín, you left your wife and the children and you let them figure it out. After that, then you all be looking for public pity party. Nobody get time for that. Asake doesn't have to do anything. Whatever you plant is what you will reap. Okay, why is it that it's men all the time on our social, this our social media? They'll be crying all over the social media.
But wọ́n ní bàbá yìí tọ́jú ọmọ àwọn èèyàn kan ti jáde.
Why? Men, men, men. Why? We have so many good fathers, good men out there, that they're good husband, they're good father, and good family men.
Torí ẹ̀ la ṣe lè kó gbogbo wọn pọ̀.
But majority of them, we call them deadbeat father here. They will abandon the children after the.
Amọ̀pá ní wọn dáadáa. Bẹ́ẹ̀ni.
As look at the word BAS finish that he told the mother. We're not sure if he said that or he didn't say that. No child will forget what the mother or the father do or did to them. No. I don't care whatever the mother told the child, if the girl, baby was. But still, based on my own experience too, I've said it. I can't wait to write my own story, my own book. Mm-mm. The same nonsense people will be talking. Oh, no, this, she shouldn't have done that. So, you know what? Asake is a grown-up man. Everybody should go and figure it out. What about the scenario that Asake was not doing well? Maybe, God forbid, bad thing is one of those bad boys. Is he going to come out and say that is his son? I bet, make it pack well, but he get time for nonsense.
Wàhálà dé.
This is a case of single mother struggling alone. It shows that a lot of women are carrying a lot of pains caused by men. Òun ló jẹ́ kẹ́ ọ̀rọ̀ kò sí àti réyàn support yìí fi ń lè. Ẹ ti dàgbòrò rú. If I miss your call, I will go. Ó yá yá, ẹ ti take over báyìí.
Hello, hello, Aunty Adunni, ẹ káàsán.
Máa ẹ káàsán máa.
But Sherry, we should not jump to conclusion on this Asake case o.
Exactly, because àwọn kan ti jáde pé bàbá yìí try náà.
Because ẹni tó fún Àdàkẹ́ lóhun, fún ẹni tájàkẹ́ fún lóhun, the lady spoke on the Yekudi show and the lady confirmed that Baba Asake took care of Asake very well. So we shouldn't be conclude.
Really?
Yes, the lady, the mother of Zainab, mother, the lady that, yes, she called yesterday.
Auntie, hold on. Oh, but the child, the mother of his child.
She said that Asake was taking very good care by his dad. That Asake mom left Asake at 3 years old. The lady even said that that name Asake was not for Iya Asake original.
No, it's not for the grandmother.
That there was a lady that took care of Asake with Asake daddy that is bearing that Asake name. Asake took after. So I don't know why see, all of us are castigating the man. The lady, the mother of Asake daughter, she's ready to stop because she spoke on the Yekudi show.
Because majority ọkùnrin ìwà tán wù làwọn èèyàn fi ń judge gbogbo ẹ̀ báyìí. Wàhálà dé o.
She even said Baba Asake sent Asake to university. She narrates everything. That 11 years of Zainab you saw now, that was the mother that is the mother that gave birth to us. That daughter is Asake daughter. The woman that gave birth to that daughter was the one that talked on Lady Yekudi. She said very good thing about that Asake dad. He said Asake dad took care of him very well with all his life. So we should stop castigating. I want to go and watch Yekudi show. People that know Asake, and they've come out, let me say, as the 80%, even the manager, everybody, if 80% teachers are coming out, friends are coming out, testifying that the man took care of the man of Asake, that says a lot about that man.
Yes.
Women, we need to stop putting men down. We need to listen to the other side of the story. I listened to Yekudi show. Go and watch it. The mother of Asake daughter spoke very well of Asake father because she said the man is a man you should pray for as a father. She knows a lot more than Asake father than Asake mother. Thank you.
Ẹ ṣé ìyá mi. Ah, this is sad. This is sad. Very sad. Tí mami is calling you, I will call you back o. This is very sad. And Àṣàkẹ́ dẹ̀ ti wá sọ̀rọ̀, so what do we do now? Wá tiẹ̀ ní ká appeal sí ni. So it's not looking like. Please, if you call and I call back, kindly pick on time. Okay. Hello.
Hello.
Hello, good evening.
Hello, auntie. Good evening, ma. Hello, ma.
Good evening.
Ẹ̀hẹ̀n. Auntie, Yorùbá ni mo fẹ́ sọ o.
Ẹ go ahead, ìyá mi, ẹ go ahead.
Yorùbá ni mo fẹ́ sọ.
Ẹ go ahead.
Yes, ma. Ṣé ẹ rí àwọn ẹlẹ́rìí wọ́n ti sọ̀rọ̀ tó dáa nípa bàbá Àṣàkẹ́.
Bẹ́ẹ̀ ni.
So pẹ̀lú àwọn ẹlẹ́rìí wọ̀nyẹn mà, lèmi ò rò pé ó fi ẹ̀ kí anybody tẹ̀ tó máa sọ̀rọ̀ sí màá yẹn láì dáa. Ṣé ẹ rí mà, there is something about àwọn obìnrin tí mo fẹ́ kẹ́ tó máa add sí ọ̀rọ̀ tẹ́ bá sọ fún wa yìí.
Ọ̀rọ̀ tá a bá ń sọ.
Ṣe rí, àwọn obìnrin kan ní ọkàn wípé àwọn nìkan làwọn máa jẹun ọmọ. Ṣé rí i, tán bá filé ọkùnrin sílẹ̀ tí wọ́n lọ yẹn, bóyá lóòótọ́ ká sọ pé bóyá ṣe lẹ́ni yẹn ṣẹ̀ wọ́n, àmọ́ even in this case now, a rí evidence pé obìnrin yìí ó lọ fẹ́ ẹni tó bóyá ẹni tó tẹ́ ẹ lọ́rùn ló tẹ̀lé lọ, ọkọ ìgbàlódé ló tẹ̀lé lọ.
Ọkùnrin míì ó dẹ̀ fọmọ́lẹ̀ lọ́dún 3.
Now coming back, àwọn náà ló tún wá jókòó tán fẹ̀yìntì tán ń jẹun ọmọ. There is more to this. Ọlọ́run nìkan Ni kó ṣàánú àwọn ọkùnrin o.
Then the question tó yẹ ká tún béèrè náà, ìyá mi, even in all of this, aunty, Aunty,
Wọ́n ń tọ́jú ọmọ tó wá máa jẹ́ kó ju wọ́n máa ráre lọ́jọ́ alẹ́. Àǹtí, even kí bàbá Àṣàkẹ́ má tẹ̀ tó wá rí àwọn èèyàn sọ pé ó ṣe dáadáa. Ọlọ́run ò fi pàṣán bàbá sọ́wọ́ ọmọ o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò fi pàṣán òbí sọ́wọ́ ọmọ.
Sọ́wọ́ ọmọ, bẹ́ẹ̀ni.
As long as tá a bá ti ń nawọ́ sẹ́ni tá a mọ̀ rí rárá, tí ò tá a ò ní anything, how much more ìdá àti ẹ̀gbọ́n nínú ìtàn pé ẹni ló bí wa. Ó ṣojúṣe ẹ̀, kò ṣojúṣe ẹ̀, Ọlọ́run ṣáà ti ẹ̀ ti wá gbé ẹ lókè báyìí.
No, ó gbọ́dọ̀ ṣojúṣe, àǹtí.
Ọlọ́run ti fi ẹ́ sáyè tó dáa báyìí.
Ẹ má sọ wípé wọ́n ṣojúṣe, wọn ò ṣojúṣe.
Ìdá òṣìṣẹ́ dáa ni, ìdá jazz ni, ìdá iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, ó ṣáà ti mókè báyìí. Ẹ̀tọ́ àìtọ́jú àwọn òbí ẹ̀ méjèèjì.
Aunty, I disagree with what you just said.
Especially now, bàbá tá a gbọ́ wípé nígbà tí ìyá fi sílẹ̀ lọ́mọ ọdún 3, ìyá tó lè dájú ọmọ lọ́mọ ọdún 3, tó tún wá fẹ̀yìntì mà, tó tún wá ń jẹ gbogbo mùdùmúdù báyìí. Àǹtí, ẹ sì máa túṣu désàlẹ̀ kòkò, there is more to it.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ ń ṣàánú bàbá yẹn ni, nǹkan kan wà níbẹ̀ tá a sì mọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mà. I have two objections sí nǹkan tá àǹtí sọ, which is number one, wọ́n tún ṣùdé, I mean, pé téèyàn bá ṣe responsibility kò ṣe, you have to do your responsibility. Mine is that did the man take any responsibility at a time? And the man, we have confirmed, at least we don't know, from what we have seen on social media, some people came out and said this man actually took care of the child to a certain extent. Then another thing we are not looking at is what made the woman to leave when that boy was 3 years old. There are times that women will leave their children maybe for the sake of them staying alive. Could that be the reason? Could that be the case? I have a video that was sent to me yesterday. In that video, that man, in that video, this happened 3 days ago in Nigeria. I don't want to talk much about it because they are trying to arrest the guy. He has run away. So we are not trying to bring it out, the case out yet. You need to see how this man dealt with the mother of his child. The woman is still lactating, breastfeeding a baby. You need to see how this man dealt with the man. I mean, with the woman. That woman today, if she decided to leave the baby and run for cover. So on this case, I think all of us have to be very careful. Like somebody said, I should not be sentimental about it. I am just looking at, we have seen people come out to say this man took care of Asake. Who say no matter what, your father is your father, whether responsible or not, that's a big lie. If you are not responsible to a child, the child does not have any responsibility towards you. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. I'm not going to be on that fence. My fence, where I stand is, did this man help at a point or he did not? Whatever happens between the couple now, yes, can eventually affect the relationship of the child and the father. But it's not supposed to be so. Okay? It's not supposed to be so. So they said this woman left Asake's father when Asake was 3 years old. Why did she leave? What made her leave? What happened to her? Because it's not normal or easy. There are some women who do it. I won't rule it out. Who will leave their children, abandon their children to just walk away. But most times, women don't joke with their children. Why did that woman leave Asake for the father? What was the relationship between them? But irrespective of that, irrespective of whatever transpired between them, this shouldn't have come between all of them. It shouldn't have come between Asake and the father, except the father has done something to Asake himself that Asake is not bold enough to come out and speak or doesn't want to. Looking at him from one or two of his songs, you can know he's going through something. Somebody said, what kind of woman leaves a 3-year-old child? Probably a woman that is facing danger. How about that?
Brother mi, màá send kìíní sí, màá send nǹkan kan sí ẹ kó wò ó. In fact, let me send it to you now. Then come and comment back. Let me send something to you now. Then come, but though I don't want it outside, you understand? Let me send something to you for you to see. This happened 2 days ago. I'm sending it to you for you to see now. Come back and tell me exactly what you are saying again. So there are some circumstances that will make a woman leave her child.